Ẹ káàbọ̀ sórí GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé aláǹfààní àti débá yín lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti wà níkàlẹ̀ láti tẹ́tí sí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Inú wa dùn wípé à ń gbọ́ ẹ̀rí láti ọ̀dọ̀ onírúurú ènìyàn, ẹlẹ́kajẹ̀ka ènìyàn ní ibi gbogbo káàkiri àgbáyé wípé GCK ojoojúmọ́ ó nípa lórí ayé wọn. Eléyìí jẹ́ kí inú wa ó dùn. Ó jẹ́ móríyá fún wa wípé Ọlọ́run ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu nínú ayé mùtúmùwà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà la fẹ́ fi tó yín létí wípé lónìí GCK ojoojúmọ́ míì ńlẹ̀ tún bọ́ sí agbami rẹ̀ ní àkókò yìí láti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run níbi tí ọ̀mọ̀wé WF Kúmúyì ti ní àǹfààní àti bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Kó gbàdúrà, àdúrà tí ó ń wo àìsàn, àdúrà tí ń dá òǹdè sílẹ̀, àdúrà tí ń tú àwọn ẹlẹ́ṣẹ̀ sílẹ̀ nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ wọn. Gba Ọlọ́run gbọ́ wípé bó ti wá lónìí tó wù tó jẹ́ àkọlé kan rẹ, ẹ̀bẹ̀ àdúrà rẹ àti ohun tí o fẹ́ kí ọba ọ̀run kó ṣe fún ọ, á bá ọ pàdé lónìí. Ẹ tẹ́tí sílẹ̀.
Jeremiah orí 33 ẹsẹ̀ 3. Nínú Jeremiah orí 33 ẹsẹ̀ 3, ké pè mí. Èrèdí nìyí tó jẹ́ pé lópin ìwàásù a sọ pé mẹ́rin lọ o, torí ìwàásù yẹn yóò kàn sọ fún wa nípa àwọn lílè ṣeéṣe tọ́lọ́run lè ṣe. Nígbà tá a bá dúró, tá a wá ké pè é, iṣẹ́ ìyanu yóò wá bẹ̀rẹ̀ sí rọ̀, yóò jò sínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn. Ṣé Ọlọ́run yóò dá ọ lóhùn lónìí? Lóòótọ́ lóòótọ́ sí tòótọ́, ṣé Ọlọ́run ṣé yóò dá ọ lóhùn lónìí? Yóò dá àwọn àdúrà rẹ. Ó wí pé òun ni Ọlọ́run, kò lè parọ́. Ó ti fún wa ní ìlérí, ìlérí ojú rere rẹ̀. Ó ní ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fi ohun ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Ẹ wo ẹsẹ̀ ìkẹfà. Ní ẹsẹ̀ ìkẹfà, wò ó, èmi yóò fi ọ̀já àti oògùn ìmúláradá dì í. Yóò mú wá látọ̀run, yóò sì mú bọ̀ látọ̀run wá sínú ayé rẹ. Wàá sì rí gbà lónìí. Lọ́gán tí a bá sọ pé ní orúkọ Jésù ní àgbàdúrà, ìmúláradá yóò tó ẹ̀ wá. Wò ó, èmi yóò fi ọ̀já àti oògùn ìmúláradá dì í, èmi ó sì wò wọ́n sàn wọ́n. Ẹni mélòó? Gbogbo yín, gbogbo wa, olókólókó wa, ó ń bọ̀ sọ́dọ̀ rẹ lónìí. Mo ló ń bọ̀ wá sí ọ̀dọ̀ rẹ lónìí. Ó ní wò ó, èmi yóò fi ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti òtítọ́ hàn fún wọn. Nígbà tí ìgbàlà bá dé, àlàáfíà Ọlọ́run yóò wá sínú ọkàn rẹ, ìdáríjì yóò wá, ìdálẹ́bi yóò pòórá. Báyìí wàá wá máa lọ nínú ayọ̀ ìgbàlà Olúwa, nítorí eléyìí ni ojú rere tí Ọlọ́run ní òun yóò fi hàn fún ọ. Ẹ wo Àìsáyà orí 67, 57. Àìsáyà orí 67 ẹsẹ̀ 18, 57:18. Ó ní mo ti rí ọ̀nà rẹ̀, èmi yóò sì mú un ní ara dá. Èmi ti rí ọ̀nà rẹ̀. Olúwa ti rí ọ lónìí o. Gbogbo àwọn tó wà tó papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣàn, Olúwa ti ṣe àwárí rẹ níbi tó wà. Ó wí pé èmi ó sì mú un lára dá, èmi ó sì tọ́ ọ pẹ̀lú, èmi ó sì mú ìtùnú padà fún wa àti fún àwọn asọ̀fọ̀ rẹ̀. Ìmúpadàbọ̀ ìtùnú, ìtùnú ó ń bọ̀ àsọ́nà rẹ. Ẹ mọ̀, nínú gbogbo àwọn ìsọjí kárí ayé tá a ti ṣe yìí, Olúwa ó ti ń bùkún fún àwọn èèyàn pẹ̀lú ìtùnú tí wọ́n nílò nínú ayé wọn.
Nínú ẹbí wọn àti ní àwùjọ wọn. Ọ̀dọ́mọkùnrin yìí ní ìpínlẹ̀ Cross River, ó ti wà ní ipò tí ó burú lọ́pọ̀lọpọ̀, ipò ìbànújẹ́ nínú ẹbí ni. Kílèrè díẹ̀ torí pé ọmọ wọn ọkùnrin yìí, Richard Nwochi, ó ní àrùn ọpọlọ, ó ya wèrè wèrè gidi. Àwọn òbí rẹ̀ wọn lè ṣe nǹkan kan, ṣùgbọ́n báyìí ìsọjí bẹ̀rẹ̀, tí ẹ ti bẹ̀rẹ̀ lónìí. Báyìí a bẹ̀rẹ̀ agbàdúrà, lẹ́yìn àdúrà ìsìnwín yìí tí odidi ọdún 12 gbáko, ọdún tó pọ̀, gbogbo rẹ̀ ó pòórá. Ìtùnú dé, mo ní ìtùnú dé, ìdáǹdè dé. Ṣé mo lè fi hàn yín àwòrán rẹ̀? Ṣe fẹ́ rí? Ẹ wo eléyìí.
Wọ́n fi ẹ̀mí wèrè pọ́n mi lójú. Mo ní ìsínwín fún ọdún 12, ṣùgbọ́n mo gba ìmúláradá mi nígbà ìbẹ̀wò Olùṣọ́ Àgùntàn àti Ọ̀mọ̀wé Kúmúyì sí ìlú Calabar.
Ọmọkùnrin mi nìyí. Ohun tí mo là kọjá lórí rẹ̀, n kò gbàdúrà kí ọ̀tá mi là kọjá. Mo jìyà púpọ̀ lórí rẹ̀. Ẹ wo ọkùnrin tí ó ti dàgbà tó irú èyí, n kò gbádùn rẹ̀ bí kò ṣe ìjìyà. Mo jìyà tí ó nípọn lórí rẹ̀ tí n kò gbàdúrà fún abiyamọ kankan. Bí ẹ ti ń wò yìí, kò lè jókòó ìṣẹ́jú 5 tí yóò ti máa rìn kiri. Nígbà tí mo bi í léèrè pé kí ló dé tí kò lè jókòó jẹ́, ó ní nǹkan yìí kò jẹ́ kí n jókòó, á ní kí n máa rìn kiri.
Bí mo ti wà ní ibi ìsọjí náà, mò ń gbàdúrà. Lẹ́yìn wàásù, olùṣọ́ àgùntàn ní kí a gbé ọwọ́ lé ibi tí a ti ní ìṣòro. Mo gbé ọwọ́ lé orí mi. Nígbà tí mo padà délé, mo sùn. Ní nǹkan bí agogo 4 ìdájí, ìtọ̀ ń gbọ̀n mí, mo sì lọ sí ilé ìgbọ̀nsẹ̀. Bí mo ṣe padà wọlé, mo ti ilẹ̀kùn, mo sì dùbúlẹ̀ padà. Láìpẹ́ sí mo rí i wípé nǹkan kan gbé mi dìde. Mo dìde, mo sì wo ibi tí mo sùn sí, n kò rí ohunkóhun. Mo wo ṣòkòtò péńpé tí mo wọ̀, bóyá eku ló kó sí mi lára, n kò rí ohunkóhun. Mo tún dùbúlẹ̀ padà. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ ìsinmi, mo pinnu láti jáde ṣe ẹ̀yọ́ ni mo wá rí òkú eku ní ojú ìran tí ó jábọ́ sílẹ̀. Láti ìgbà náà ni mo ti gba ìmúláradá mi. Ara mi ti yá, mo ti wà ní ìlera pípé. Ògo ni fún Ọlọ́run.
Kí ẹnìkan níbẹ̀ kó sọ pé ẹ kí hallelujah. Ìtùnú, ìtùnú fún ìwọ, ìtùnú fún àwọn ọmọ rẹ, ìtùnú fún ẹbí rẹ ní orúkọ Jésù. Agbára yìí ó wà níbí lónìí, yóò sì mú gbogbo ìṣòro rẹ, yóò mú kúrò lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Mo gbàgbọ́ kò ní ná lákòókò púpọ̀. Ọlọ́run aláàánú á fún ọ ní ìgbàlà báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti ní ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tí wọ́n wá ń béèrè fún ìmúkóró ẹ̀ṣẹ̀ àti ìwẹ̀nùmọ́ àti ìgbàlà àti òmìnira. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní ìgbàlà yẹn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ pa ìrántí gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú ìrántí ẹ̀ṣẹ̀ wọn kúrò ní ojú yín ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì àti àlàáfíà ní inú ọkàn wọn báyìí. Olúwa, ẹ fún wọn ní ipá Fún ìgbé ayé ọ̀tun, wípé wọn kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Kí ẹnìkan níbẹ̀ yẹn kó kí hallelujah. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run alágbára. Agbára yìí yóò wá sí inú ayé rẹ nísinsìnyí. Ǹjẹ́ o ká wà tí ó ṣòro fún Olúwa láti ṣe bí? Ìṣòro rẹ yóò di yíyanjú. Àìsàn rẹ yóò pòórá. Kò ṣeé ṣe tẹ́lẹ̀ yóò di ṣíṣeé ṣe nínú ayé rẹ. Orí àwọn èèyàn wọ̀nyẹn, ìṣòro wọn di mímú kúrò ní kété tá a dá orúkọ Jésù lónìí yìí. Ní kété tá a bá dá orúkọ Jésù, wàá gba ìmúláradá. Má ronú nípa ẹlòmíràn báyìí, ìwọ fún ara rẹ, ara rẹ. O fọ́jú ni bí, o yarọ, ikùn ẹ tóbi, onípèníjà èyíkéyìí. Mú àkókò tìrẹ, iṣẹ́ ìyanu rẹ nìyí. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá yẹ ara rẹ wò, wàá wá rí i dájú wípé ó ti di ṣíṣe. Níbo ló wà? O nílò iṣẹ́ ìyanu, o nílò ìdáǹdè, o nílò ìwòsàn, ìfarahàn agbára Ọlọ́run, àmì àti ìyanu. Na ọwọ́ kan sókè, gbé ọwọ́ kejì lé ibikíbi tó bá ti ní ìpèníjà yẹn. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí torí pé ẹ jẹ́ Ọlọ́run alágbára, ẹ jẹ́ Ọlọ́run oníṣẹ́ ìyanu, Ọlọ́run tí kò lè kùnà. Olúwa, mo rán agbára yín jáde sínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé bẹ́ẹ̀ ṣe ṣèlérí fún wa, bẹ́ẹ̀ ṣe rán wa létí wípé ẹ̀yin ni Ọlọ́run gbogbo ẹran ara, àti pé pẹ̀lú yín kò sí ohun tí ń jẹ́ kò ṣeé ṣe. Olúwa, gbàdúrà wípé ìfarahàn rẹ̀, agbára náà àní yóò farahàn nísìnyí lórúkọ Jésù. Ẹ fi ọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan báyìí. Ẹ wo àwọn aláìsàn sàn nísìnyí. Àwọn ojú tó fọ́ yẹn, mo pàṣẹ kí wọ́n là kán ríran lórúkọ Jésù. Ìsìnwín kó pòórá lórúkọ Jésù. Ìyarọ, ara kíkó, ara gbígbẹ, mo pàṣẹ gba ìwòsàn lórúkọ Jésù. Ohunkóhun tó wú, ìju, ohun tó hù síbà, ike ẹ̀yìn, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ìpákè, ohun gbogbo tó hù tó wú jáde lára rẹ yẹn, mo gbàdúrà kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ohun gbogbo tó kó máa rìn kiri nínú àgọ́ ara ẹnikẹ́ni níbẹ̀ yẹn, ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan kẹ́ ẹ fún wọn ní ìdáǹdè pátápátá ní wákàtí yìí ní orúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn bíi kánsà, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro kíndìnrín, àyà tí ń já, ọkàn tó ń já fòrò, lọ gbá ìwòsàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ní ibi gbogbo báyìí, ní ibi tá a wà yìí, níbi tá a ti ń ṣe ìsọjí yìí. Olúwa, àwọn tó ń gbọ́ nípasẹ̀ tẹlifíṣàn, rédíò, níbikíbi, àwọn tó jẹ́ pé wọ́n dúró sínú ẹbí wọn, nínú ilé wọn, níbi ìtajà wọn, Olúwa, ẹ fọwọ́ kan ẹnì kọ̀ọ̀kan báyìí, ẹ fi agbára yín hàn lórúkọ Jésù. Ẹ sọ àwọn òdìdí òmìnira, ìdáǹdè fún àwọn ẹni ìgbèkùn, jíjá gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run, ẹ fi ara yín hàn, iṣẹ́ ìyanu kó fara hàn ní ibi gbogbo báyìí ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀. Olúwa, ẹ fi ìdí agbára náà múlẹ̀. Olúwa, ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀. Olúwa, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀. Ní ibi gbogbo, ẹ jẹ́ kí ariwo ẹ̀rí kó wà ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà bí àwa náà ti rí gbà. Ọlọ́run ti kọjú sí yín láti ṣe yín lóore. Bákan náà la fẹ́ kí ẹ tẹ̀síwájú láti máa gbọ́ GCK ojoojúmọ́. A máa ràn ní lọ́wọ́, a máa gbéni ró, a sì fẹ́ kẹ́ ẹ ní ìlépa àti dọ́run, kẹ́ ẹ darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́ kó lè jẹ́ pé a ṣe ọkàn àti ara yín lóore. Bákan náà la fẹ́ sọ fún yín wípé ìsọjí kárí ayé mi pẹ̀lú olùṣọ́ àgùntàn Kúmúyì ó tún ń bọ̀ lọ́nà. Ẹ jẹ́ olùkópa, Ẹ fojú sọ́nà, ẹ pe ará àti àwọn ọ̀rẹ́ síbi ìpàdé yìí, nítorí pé ìbùkún Ọlọ́run kò ní yọ yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀.